Salamu alaikum. A kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń tẹ̀lé òdodo. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Mo fẹ́ sọ̀rọ̀ lórí 20 million tí Ṣùbẹ́rù sọ wípé bàbá wa Sheikh Dr. Toliat Yunus pé wọ́n fẹ́ gbà lọ́wọ́ bàbá wa Kábíyèsí Orúmọgẹ̀gẹ̀. Ọlọ́run ní jó bàjẹ́.
Request fún 20 million and at least ìgbà tí kábíyèsí fi parí yunifásitì wọn, wọ́n dàbí ẹni pé ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyá rẹ̀ ni. So ọgbọ́n wo lọ fẹ́ ta fún bàbá yìí?
Ṣe ẹ rí ọ̀rọ̀ 20 million yẹn bó ṣe jẹ́rìí? Bàbá wa Sheikh Dr. Toliat Yunus, kì í ṣe pé wọ́n ní kí bàbá lọ mú 20 million wá o. Ẹ má jà ṣe mistake o. Sheikh Dr. Toliat Yunus wá sọ pé òkè wẹ́ tọ́ọ̀bá ti lè sọ bẹ́ẹ̀, bóyá kọ́kú máa wo àwọn níran. Wọ́n parí ọ̀rọ̀ yẹn síbẹ̀. Now, bàbá wa ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kábíyèsí, wọ́n wá ń sọ fún bàbá wa Sheikh Dr. Toliat Yunus pé àfi kán padà sínú ilé yẹn kí wọ́n lọ yọjú ọ ní bàbá wa. Tẹ bá ẹni tó bá rí bàbá wa, á mọ̀ pé bàbá wa Sheikh Dr. Toliat Yunus, ẹnìkan tí wọ́n máa ń ṣe yẹ̀yẹ́ ni. Yẹ̀yẹ́ ni wọ́n fi ọ̀rọ̀ yẹn ṣe wípé à pé wẹ́ tẹ́ bá ti mọ̀ pé ẹ lè máa wò wá ràn, bóyá kẹ́ ẹ lọ fún wọn ní 20 million gbà yẹn o, kí wọ́n bóyá kẹ́ ẹ lọ fún wọn ẹbí mi 20 million tó àwọn ò ní ohun táwọn lè ṣe sí ọ̀rọ̀ yẹn o. Bàbá wa Sheikh Dr. Toliat Yunus, wọ́n sọ wípé kí bàbá ó mú 20 million wá o. Wọ́n fi ṣeré ni o. Kì í ṣe pé bóyá wọ́n sọ ní sọ pé wọ́n mú owó wá o. Wọ́n bóyá kẹ́ ẹ lọ fún wọn ní 20 million, bóyá ẹ bá lọ fún wọn 20 million gbà yẹn pé because àwọn ò ní nǹkan táwọn lè ṣe ju gbogbo ohun tí àwọn ti wé kalẹ̀ yẹn lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ohun tó bí 20 million nìyẹn o. Lákọ̀ọ́kọ́ nìyẹn. Tọ́ bá sọ pé ta ló da ìlú Ògbómọ̀ṣọ́ tó ń dà á láàmú, tó ń da omi ìlú Ògbómọ̀ṣọ́ láàmú, kò sẹ́ni kan tá a lè mú tó ju Ṣùbẹ́rù lọ́ba níkà lọ. Wàláhì tàláì, màá sọ reason. Reason àkọ́kọ́ rèé. Ṣé mọ̀ pé Ṣùbẹ́rù lọ́ba níkà ń pa irọ́ nísìnyí pé ẹ bàbá ni wọ́n lọ kọ lẹ́tà lọ bá kábíyèsí? Irọ́ o. Ṣùbẹ́rù lọ́ba níkà ló draft lẹ́tà, torí fún ara rẹ̀ ó sọ fún gbogbo ayé pé òun draft lẹ́tà. Bó dẹ̀ ṣe jẹ́rìí, ṣé mo pé Ṣùbẹ́rù ní òun wà níwájú ilé òun níjọ́ kan pé wọ́n wá, àwọn kan wá ń bọ̀, wọ́n bọ́lẹ̀ lórí ọ̀kadà, wọ́n wá wá bá òun pé à kán má bínú àná ẹ, ṣé wọ́n mọ̀ pé kì í ṣọmọ ilé àwọn ni? Ọ̀rọ̀ yẹn ni Ṣùbẹ́rù gbọ́, ní Ṣùbẹ́rù fi lọ draft lẹ́tà pé ìmọ̀ọ́mù ń ṣe ọmọ ilé Ayílára.
Wà níwájú ilé àwọn bàbá náà ni ìní Síkírù àti Bàṣírù Wọlé Ọlá lọ́bà gúnmẹ́sìn nìdé wájú ilé ẹ̀ ni wọ́n bá mi báyìí. Nígbà tí wọ́n bá mi níwájú ilé ni wọ́n wá ń kí àwọn mufti pé ẹ dákun, ẹ má bínú tó ṣẹlẹ̀ lánàá, ṣe é mọ̀ pé kìí sọmọ inú ilé wa? Àá àbòsí mi ìtúnlẹ̀ eléyìí. Ibẹ̀ ni orí mi gbé ti ta sókè lẹ́sẹ̀kẹsẹ̀. Mo pe bàbá wa Pàkòyí, mo ní sàlámù àlékún ẹ̀yin bàbá, ó dàbẹ̀ ni pé mo gbọ́ wípé ìmáàmù wo kí ń ṣe ọmọ inú ilé Ayílára. Bí network ní bíbò ni wọ́n ní network yóò clear, but lọ́dọ̀ ti tèmi ń bí mi nú pé network clear ṣe bá mi yẹn. So at the end of the day, mo wá dákẹ́, mi ò sọ kankan mọ́. So kíní yìí, mo wá wò wípé bí kíní yìí ṣe ń dùn mí pé wọ́n fi ààbò sí ṣe ẹ̀sìn yìí, ọgbọ́n wo ni mo lè dá? I am not ready to go to the court. So the best thing, tó bá pé ní tòótọ́ ni mo bá ní mo gbà fún Ọlọ́run, mo sì gbà fún Ànábì, mo sì gbà fún ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run bá tẹ́kùn wájú wa tẹ́ táàmù wá bá tẹ́jẹ́ yàn fún àwa, kò sí tí mo lè ṣe ju kí n lọ rèé bá rọ́bì tọ́jú láyé mà, kí n lọ rèé sọ fún ẹ pé n tí ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ mi, àbí mo bá kọ letter of petition wá sí ọ̀dọ̀ àyímọ̀.
Ṣùbẹ́rù ló dá wàhálà alẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, fúnra rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Àkọ́kọ́ nù. Ó tún wá sọ ọ̀rọ̀, ṣé mọ̀ pé ẹni tẹ́ ẹ máa ń sọ pé ẹ Kàbísanra, ó yẹ kó má máa disrespect bàbá yìí, bàbá yìí ò ń ṣe ẹni téèyàn lè pọ́n lé. Àmọ́ níbẹ̀ yẹn èèyàn ṣe bá mi sọ̀rọ̀ lóríṣiríṣi, a máa fún wọn respect wọn, àmọ́ a máa jẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pa aláìdè èèyàn ni wọ́n. Now, bàbá yìí tún wá sọ wípé níjọ́ tí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ ti wọnú ìlú, òun àwọn aláàánú òun ti ń kú, torí àwọn aláàánú wa ò ní kú. Ṣé ó ní ìgbà àtijọ́ yẹn gbogbo nǹkan gbóná? Ṣẹ́ni tó bá ní làákàyè, ṣé ó máa ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ síta? Ṣé ìmọ̀ọ́mù ni àsàráìlù tí wọ́n ń pààyàn ni, Àbí wo òrí kà nínú tíra tó ní láòsọ bárítù lè kọ́ tìlù làmọ́ tàmọ̀kìtùlù pé ẹni tó pààyàn tó bá lè ṣe sùn, ẹni tó fẹ́ pa ẹjọ́ yẹn ló máa kú. Ìwọ òrí kà nínú tíra bẹ́ẹ̀ tó fi wá sọ pé ṣé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló wá lọ ń pa àwọn èèyàn? Ṣe rí i pé bàbá yìí ọ̀dàlúrú ni. Wọ́n ń sọ ìkan, ó ní Sheikh Dr. Toliat Yunus ó dira wá sáàfin, bó ṣe fẹ́ dáṣẹ̀ wọ ààfin báyìí, gbogbo gíláàsì fọ́. Ẹ wo àgbàlagbà onírọ́ tó yẹ kéèyàn ó gbé ṣépè.
Ó sóògùn o, àmọ́ gbà tó ń dira wá sáàfin, ó dira ni, ó dá ẹsẹ̀ lé ẹnu ọ̀nà ààfin báyìí tí ó wọnú mọ́sálásí ní gíláàsì mọ́sálásí ní wọnú ààfin. Ó dẹ́sẹ̀ lébẹ̀ báyìí tí ó wọnú ààfin báyìí ní gíláàsì ààfin fọ́. Ṣé mi mo sọ bẹ́ẹ̀ ni? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, godfather rẹ̀ ni ṣé òṣùgà.
Nígbà tó tún máa wá sọ, ó tún wá ní Sheikh bàbá Alubarika, wákìlù li mùsùlùmí Edo and Delta, sheikh tí wọ́n jẹ́ sí pé àwọn làwa ń wò bí gíláàsì wa tí wọn ò gbọ́dọ̀ fọ́. Irú ìwọ bàbá ẹlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ yìí, ó sì ń fẹ́nu àbùkù kan bàbá wa ọlọ́sùnbẹ́rù lọ́ba níkà. Ẹ gbẹ̀sán tẹ̀ ń ṣe yìí, inshallah bí kò tẹ̀ra tìlà, torí pé bàbá wa ṣúgà òdí òdodo ni wọ́n wà, ọ̀rọ̀ òdodo ni wọ́n wá sọ, yàtọ̀ sí bàbá yín nílùú Ìbàdàn tó ń ṣe àbòsí lórí ọ̀rọ̀ imam wákìlù mùsùlùmí Edo and Delta. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́. Ṣé wá rí lórí ọ̀rọ̀ glass, èmi wà ń bẹ̀, mo sọ, èmi ni mo gbé ọ̀pá níjọ́ tí bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń wé láwà ní ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Àwa tá a gbé ọ̀pá ńjọ́ náà nìyí. Èrò ló pọ̀, èrò yẹn pọ̀ débi pé inú ààfin kún, ìta kún, àwọn tó wà níta wọ́n fẹ́ wọlé, bọ́n ṣe ń fẹ́ rọ. Bàbá ìmọ̀ọ́mù sì ti wà níwájú bàbá wa kábíyèsí ńgbà náà. Bàbá wa ọ ti wà ń bẹ̀, àwa yìí náà ti wà nú ilé. So kì í ṣe pé ńgbà tí wọ́n dẹ́sẹ̀ wọlé, bàbá ti wà nú ilé, everybody ti wà nú ilé. Ibi tó ń rọra wọn, a fẹ́ wọlé, a fẹ́ wo ṣéwù, a fẹ́ wo ṣéwù wa, a fẹ́ wo ìmọ̀ọ́mù wa, a fẹ́ wo ìmọ̀ọ́mù wa. Gbogbo èèyàn fẹ́ rí ìmọ̀ọ́mù ni wọ́n fi ti gíláàsì ẹnu ọ̀nà ààfin tí ẹnu ọ̀nà fi fọ́. So kì í ṣe pé nígbà tí wọ́n dẹ́sẹ̀ wọlé kẹ́ lè wo òpònú àgbàlagbà onírọ́ òṣì lẹ́ẹ̀fì mọ̀ pé bàbá Ṣùbẹ́rù gangan ni màdàrú tó ń da ìlú Ògbómọ̀ṣọ́ rú. Ẹ rí i pé wọ́n ti wá lọ kó àwọn èèyàn jọ tó èmi ò dẹ̀ ready àti anybody wọn lóòótọ́. Mo rí i pé ebi ń pa gbogbo wọn ni. Gbogbo àwọn àfàtẹ́rì tí wọ́n ń kójọ yẹn tó ń post ara wọn yẹn, ebi ń pa wọn ni. Àtòrí ibú TV, ebi ń pa gbogbo wọn ni. Tírúwa ìbá wa ń dá wọn lóhùn, á já sí pé a gọ̀ síra wa, àmọ́ tá à ń ṣe ni. So bí ọ̀rọ̀ pé gíláàsì fọ́ kò fọ́ nìyẹn. Ẹ tún wá gbọ́, ó ní ó ń ka kéwú, ó ń ṣe kíní kan tó tí ní mo lè mọ́ ta ṣe nígbà tí.
Tútù mọ́ntàṣà, tútù tútù mọ́ntàṣà, tútù tútù ti ń wí.
Ó lọ lé kéwú, tó bá lọ lé kéwú ni wàá mọ̀ túmọ̀ tí wọ́n ń wí. So àwọn ò ní ìdí àti túmọ̀ ohun tí wọ́n ń wí fún ẹ. Ẹ gbogbo wa náà ní ká lọ gbọ́ ọ̀rọ̀ bàbá wa ìmọ̀ọ́mù. Ẹ lọ gbọ́ gbogbo wáàsí wọn lórí social media. Ìwo ni wọ́n ṣi kéwúké ń bẹ̀ rí yàtọ̀ sí ìmọ̀ọ́mù yín ààfin tó fẹ́ ka sóràtù nọ́ọ̀sì tó ń kàkàkùkà?
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Tó fẹ́ ka sóràtù fatia tó gbági. So ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ọmọ tí wọ́n ń sọ, wọn ò sì kàkàkùkà, wọn ò sì ń ṣe ẹni tó ń sa àlejònú bí irú tiyín. So bàbá Ṣùbẹ́rù lọ́ba níkà, Irọ́ pátá ni tó jìnnà sóòótọ́ ó ní gbogbo tí ẹ sọ yẹn. Ẹ ní làákàyè, ẹ máa fi làákàyè sọ̀rọ̀. Ó ti yé. Bàbá wa ìmọ̀ọ́mù sọ wípé kí bàbá wa kábíyèsí ó lọ mówó wá o. Wọ́n sọ wípé kó lọ mú 20 million wá o. Bàbá fi ṣeré ni wípé ẹ sọ fáwọn tẹ́ bá mọ̀ wípé ẹ lè máa wò wá ràn, bóyá kẹ́ ẹ fún wọn 20 million kan gbẹnu dákẹ́. Wọn kò sọ bẹ́ẹ̀ ni, wọ́n fi ṣeré ni, bàbá fi ṣeré ni. Kì í ṣe pé bàbá sọ wípé kí wọ́n mú 20 million wá o. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa wà lẹ́yìn àbòsí. Ṣé èyí tẹ́ rí bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ó jẹ́ ní tó lè tọrọ owó? Ṣé wá rí tó wá parí ẹ̀? Ṣé rí tí ó parí ẹ̀ tí mo fẹ́ sọ? Ṣùbẹ́rù Lọ́baníkà, ewé èèyàn wo ló jẹ́? I've been recording, I've been kidding on the social media. Who are you? Tí ìbá ń ṣe ọlá Sheikh Dr. Tọ́lé àti Yunus, ta ló fẹ́ mọ Ṣùbẹ́rù Lọ́baníkà? Ta ló mọ̀ ẹ́ rí? Èmi tí mo pé bá ṣe pé mi tí mo kàn ń wò pé irọ́ tó ń pa ìka máa jẹ́ káyé ó mọ̀, tá a fi ń post ẹ sórí kíní wa, ta ló fẹ́ mọ̀ ẹ́ rí? Now, ìwọ bàbá yìí wá tún sọ pé ẹ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ni bàbá yìí. Bàbá tẹ́ ẹ ti dàgbà tí gbogbo ohun ìgbọ́n funfun mọ́ yín lágbárí, tó yẹ kẹ́ ẹ dẹ̀ ti mọ̀ pé ó yẹ kẹ́ ẹ lọ rest, kẹ́ ẹ dẹ̀ máa jẹ wọn ọmọ lókù, ayẹ̀fẹ́ róúnjẹ ọmọ jẹ lálẹ́. Irú yín wá tún ń pa irọ́ pé ẹ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ń pa irọ́ pé òun ti ní mọ́tò, ìyàwó méjèèjì ti ní mọ́tò kí ó tó di wípé àwọn dé orí ìmọ̀ọ́mù. Bàbá Ṣùbẹ́rù Lọ́ba ní káwọ́ ready àti máa ṣó àwọn nǹkan fún yín ni. Ó yẹ ká ṣó gbogbo ohun tí wọ́n ní kó tó di pé wọ́n dé orí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ni, torí pé àwa mọ inú wọn, àmòde wọn. Bàbá wa Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus, wọ́n ní odindi Central Mosque ńlá tọkọ lọ́wọ́ ara tiwọn, tọkọ lákọ̀ọ́ parí, tí school dẹ̀ tún wà ń bẹ̀. Mo ti sọ́rí, inú school yẹn làwa lọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àtìyálé wọn àtìyàwó náà ní mọ́tò. Ìyálé wọn ó ń lo pencil Camry, ìyàwó wọn ń lo Toyota Corolla nígbà náà, tí bàbá wa Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus náà wọ́n ń lo Sienna kan gbà náà kó tó di pé wọ́n dé orí oyè rárá. So kì í ṣe pé bóyá wọ́n fi pa irọ́. Báwo ló tẹ̀ ṣe máa ní èèyàn ń parọ́? So civil ọ̀gá máa èèyàn tó jẹ́ ọ̀gá pátápátá ní ìdí iṣẹ́ ìjọba, civil defence, ló wá sọ pé kò ní nǹkan kan pa kó tó gorí oyè. Civil defence ni bàbá wa Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus, civil defence ni wọ́n. Wọ́n ń lecture wa, wọ́n nílé kéwú tí wọ́n ti ń ṣe wòlímọ̀ fọ́mọ lọ́dọọdún. Ṣérú yẹn lẹ máa wá sọ pé ebi ń pa ìyá ń jẹ? Ṣùbẹ́rù Lọ́ba níkà, ìyá ti ń jẹ yín, ẹ wá fẹ́ parí ẹ̀, ó ní kò wá du ọ pé kò ń ṣe mọ́mù ló wá dù ẹ̀, ó wá du sùlùtọ́nù ni, ọba ló fẹ́ wá jẹ. Ẹ ṣe ya wèrè báyìí. Nígbà tẹ́ bá sọ pé ó wá du ọba, kí wá ní ká pe ti Kàrímù tó ní ilé ọba ni àwọn?
Àwọn bàbá wọn, ẹrú àwọn bàbá tiwa ni wọ́n jẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níwájú pé ilé ọba nílé wa. Àwọn bàbá wọn ìní wọ́n máa ń pa kókó fẹ́ sin ọba.
Tẹ́ bá wo Kàrímù dáadáa, ẹ rí i pé ọba gangan ló fẹ́ dù, ló ṣe sọ pé ilé tiwọn, ilé ọba ní ilé wọn. Àwọn bàbá àwọn kan ní wọ́n máa ń pa kókó fọ́ba fẹ́ ẹṣin ọba tàwọn jẹ. So definitely ọba ni Kàrímù ń fẹ́ jà fún, kò jà fún mọ́ọ̀mù. Kò ṣe pé ó fẹ́ du ìmọ̀ọ́mù, ó fẹ́ du ipò ọba. Likewise, ìwọ Ṣùbẹ́rù Lọ́ba níkà, ìwọ náà wá ń support wọn. Gbogbo ẹ ṣe fẹ́ dàlú Ògbómọ̀ṣọ́ rú kẹ́yìn lè di ọba lẹ̀ ń wá. Ọlọ́run ò sì ní fún yín ṣe pẹ̀lú ògo tọlọ́run. Bàbá wa Ọba Ghandi Orúmọgẹ̀gẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí oyè, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí àlééfà, Ọlọ́run á jẹ́ kí ìrùkẹ̀rẹ̀ kó di abẹ́rẹ́ mọ́ yín lọ́wọ́. Bàbá wa Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus Ayélára second, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín, ẹ ní mọ̀ṣẹ̀ sí ní jìyà. Ṣe rí gbogbo àwa tá a jẹ́ supporter àwọn, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Bàbá wa Adéyínká Àyìndé ọmọ Yẹlẹ́po lọ́jà gbàngbà, mo really appreciate yín lórí advice ẹ fún wa. Kọ́lọ̀ kó ṣàánú wa.
Bàbá wa Sheikh Dr. Toliat Yunus, kò ní bàjẹ́ fún yín o. Salamu alaykum.